Ẹ gbà wá o, ojoojúmọ́ ni wọ́n ń jíìyàn gbé tí wọ́n sì ń fipá báwọn ìyàwó wa sùn londo, àwọn àgbẹ̀ figbe bọnu. Àwọn àgbẹ̀ ìpínlẹ̀ Ondo ti ké gbàjarè sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n ti sọ ara wọn dẹ̀rù jẹ̀jẹ̀ sáwọn èèyàn apá ibì kan nípìnlẹ̀ Ondo lọ́rùn. Olùdámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn, Ọ̀gbẹ́ni Akin Olótù, ló sọ̀rọ̀ yìí nínú ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn nílùú Àkúrẹ́ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 28 oṣù keje ọdún 2023 tá a wà yìí. Olótù ní àwọn ajínigbé kò fìgbà kankan dáwọ́ iṣẹ́ ibi wọn dúró pẹ̀lú bí wọ́n ṣe ń fojoojúmọ́ jí àwọn àgbẹ̀ gbé lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn, tí wọ́n sì tún fipá báwọn ìyàwó àtàwọn ọmọ wọn obìnrin sùn nígbàkúùgbà tí wọ́n bá ti ká wọn mẹ́sẹ̀ ògbèjì láì fẹ́ mọ irú ẹni yòówù tí wọ́n jẹ́. Ó ní láti ọjọ́ pípẹ́ wá làwọn àgbẹ̀ ti ń fojú winá ọ̀kan òjọ̀kan ìwà ipá látọwọ́ àwọn ọ̀daràn Fúlàní wọ̀nyí, tí kinní ọ̀hún kò sì tí ì dáwọ́ dúró lẹ́yìn tí Tinubu gba ìjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ló ní wọ́n ti sá kúrò nínú oko tí wọn kò sì láyà láti lọ sẹ́nu iṣẹ́ òòjọ́ wọn mọ́ nítorí ìbẹ̀rù ìkọlù látọ̀dọ̀ àwọn Fúlàní oníṣẹ́ ibi náà. Olótù ní wàhálà táwọn àgbẹ̀ ń kojú lọ́wọ́ àwọn bòròró wọ̀nyí kò pin sí ìpínlẹ̀ Ondo nìkan, nítorí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ oko dídá lórígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà ni wọ́n ń fara gbà nínú ọṣẹ́ burúkú táwọn Fúlàní náà ń ṣe. Ó ní kò sáníàní pé ìyàn gidi ń bọ̀ sórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ tí ààrẹ Tinubu bá fi kùnà láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀nà àti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn àgbẹ̀ ní kíákíá, gẹ́gẹ́ bó ṣe wí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.